Dé gan? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe ló bọ́ síta tó ń pariwo àwọn tí ń win, àwọn làwọn ní the best, most sophisticated, àwọn tí wọ́n lè jà ní gbogbo àgbáyé yìí, ọwọ́ yín lọ́hùn ló wà, ẹ̀yin náà lẹ ní the best, ẹ̀dẹ̀ tí kò the best síta báyìí. Kí ló wá dé? Ó ti sọ fún gbogbo ìlú tó kù pé àwọn ò nídìí wọn, kán máa lọ. Ó mú prime minister wá ń bí ó bu dáadáa té wípé nígbà tó ń sọ pé kán wá darapọ̀ mọ́jà tán dáhùn, ìyẹn náà bá kúkú ní ṣòmọ nǹkan wọn kúkú tiẹ̀.
Àwọn nǹkan tí à ń rí, àwọn nǹkan tí à ń gbọ́ lọ́ọ́lọ́ọ́ báyìí, ó jẹ́ kó yé wa wípé kò ní pẹ́ rẹ̀ ja ilẹ̀ Amẹ́ríkà lórí ìgbógun ti ilẹ̀ Iran eléyìí tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́. Kí la rí, kí la gbọ́ tí a ní kẹ́yìn èèyàn wa, kẹ́yìn náà gbọ́, kẹ́yìn náà rí, kẹ́ ẹ sì wá jẹ́ kájọ gbé yẹ̀wò, kájọ fi èrò àti ìwòye kájọ fi gbé e gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, òun náà la máa mú wá fún wa lórí ìkànnì yìí láti lè jẹ́ pé kájọ ṣe àgbéyẹ̀wò rẹ̀, kí àwa náà ká lè sọ sí i, ká lè mọ èrò àti ìwòye títí wa lórí ọ̀rọ̀ tó bá ń lọ àti ìṣẹ̀lẹ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáláyé. Mo wá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká gbọ́ ohun tí arábìnrin yìí sọ nípa làkàdí eléyìí tí ó ń lọ láàrin ilẹ̀ Iran, ilẹ̀ Israel àti ilẹ̀ Amẹ́ríkà. Èyí ó lágbára o. Ó yá, ẹ jẹ́ ká jọ gbọ́, ká jọ wò ó láti bẹ̀rẹ̀ títí dé parí.
Ẹ̀yin ará Amẹ́ríkà, ó lágbára díẹ̀ o. Mi ì fẹ́ rẹ́rìn o, torí ẹ̀rín ló máa ń dùnyàn jù nígbà míì téèyàn bá fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó lórí yín, ìyẹn president yín tí ó tún jẹ́ agbádùn mọ́ online? Kí ló dé gan? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe ló bọ́ síta tó ń pariwo àwọn tí ń win, àwọn làwọn ní the best, most sophisticated, àwọn tí wọ́n lè jà ní gbogbo àgbáyé yìí, ọwọ́ yín lọ́hùn ló wà, ẹ̀yin náà lẹ ní the best, ẹ̀dẹ̀ tí kò the best síta báyìí. Kí ló wá dé? Ó ti sọ fún gbogbo ìlú tó kù pé àwọn ò nídìí wọn, kán máa lọ. Ó mú prime minister wá ń bí ó bu dáadáa té wípé nígbà tó ń sọ pé kán wá darapọ̀ mọ́jà tán dáhùn, ìyẹn náà bá kúkú ní ṣòmọ nǹkan wọn kúkú tiẹ̀ kúkú ti bú òun, àwọn ò wá interested mọ́. Ìyàlẹ́nu ńlá ló wá jẹ́ wípé mi tiẹ̀ mọ̀, èmi gan mi ò mọ̀. Mo kàn déédéé wá rí kà níbì kan tán ní Donald Trump asked the world to join in a multi-naval ẹ má jẹ́ sòyìnbó, ẹ má jẹ́ kí n sòyìnbó, mi ìfẹ́ kan wá mú mi, Yorùbá yìí ni màá sọ. So ó bá ní pé wọ́n ló lọ bá wọn. Number one, Italy. Wọ́n ní Italy reject, ó ní rárá, òun ò lọ. Two, Spain. Wọ́n ní Spain náà, àwọn yẹn náà tún yẹrí pé rárá, àwọn ò lọ. Japan, wọ́n láwọn yẹn náà tún yẹrí pé irọ́, àwọn ò lọ. Ó lágbára díẹ̀ o. Ẹ jẹ́ máa kà lọ. France, wọ́n ní France kọ́kọ́ ronú lọ. Ìgbà tó yá, wọ́n ní wò kò yé àwọn gan ò sure. Nígbà tó yá, ó tún mórí lé Norway, ó tún lọ bí wọ́n. Wọ́n ní Norway outrightly làwọn yẹn ní sorry, àwọn ò wá interested. Ó bá tún gba ọ̀dọ̀ Canada lọ pé ẹ̀yin Canada, ìtòsí ilé lẹ́wà, ẹ̀yin dà, ó yá, ẹ darapọ̀ mọ́ wa kájọ lọ jàjà. Canada ní àwọn ìjàjàkújà, àwọn yẹn náà bá tún yẹrí. Ó lágbára díẹ̀. Ok, wọ́n ní Australia, àwọn yẹn náà bá tún ní ẹ́ kí lẹ pé ìjà, irọ́, àwọn yẹn náà bá tún yẹrí. Wọ́n bá tún mórí lé ọ̀dọ̀ àwọn Germans, Germany. Ńgbà wọ́n débẹ̀, àwọn yẹn náà ní èdè tẹ́ ẹ̀ sọ, àwa ò tiẹ̀ gbọ́ gbàm. Àwọn náà bá tún láwọn ò ṣe. Ẹ̀rí kó lágbára díẹ̀. Wọ́n wá ń wo China lọ́ọ̀kan báyìí pé China yẹ bẹ́ẹ̀ ṣe máa wò wá ní ẹ̀ ní dá sọ̀rọ̀ tó ń lọ yìí. Àwọn yẹn ò tiẹ̀ dáhùn. Àwọn yẹn fẹ̀ kàn bí olúndùn náà ṣe máa ń ṣe, wọ́n kàn ń wò báyìí ni pé ọ̀rọ̀ ẹ̀ ò yé àwọn, wọn ò dáhùn rárá. Wọ́n bá ní UK, látijọ́ ìta tí ń bá ọ̀rẹ́ wa bọ̀, kí ló fà á tó jẹ́ pé adẹ̀ ń sọ, à ń sọ, à ń sọ, à ń sọ, kò yé wa, ẹ̀ sún síwájú, ẹ̀ tún sún sẹ́yìn, ẹ̀ tún sún síwájú, ẹ̀ tún sún sẹ́yìn? Ńgbà tí UK máa láhùn, UK bá ní sọmọ tó ṣẹlẹ̀, ogun táwa ń wò yìí, a ready láti torí bọ̀.
Ó ní agbára díẹ̀. The next thing, wọ́n bá tún mú orílẹ̀ ọ̀dọ̀ Netherlands. Ah, ó lágbára o. Wọ́n ní àwọn ará Netherlands náà, àwọn yẹn náà bá tún mú lọ́lọ́ gbọ̀nràngànà, wọn dáhùn. Finally, ńgbà tó máa parí ẹ pátápínrẹ́, wọ́n bá lọ bá àwọn North Korea pé ẹ̀yin náà, kí ló ṣẹlẹ̀ sí yín? Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ̀gbọ́n ẹ̀ ní dá sí ni? Àwọn yẹn ní dá sí, ẹ jẹ́ ká lọ ronú sí. Up till this minute, wọn ti dáhùn o. Android sí wọn, wọn máa dáhùn. Ó wá rò títí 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 pé ah, ayé le o, ṣé pé wọ́n kàn dáhùn dá gbogbo kínní ni? Ṣùgbọ́n ìbéèrè tèmi wá fẹ́ béèrè ni wípé ó ń dá lóòótọ́ ń pé ogun ti bẹ̀rẹ̀, ó ti lọ korí bọ̀, ó wà lọ ń bá gbogbo wọn, òun pè wọ́n lọ́tún lọ́sì, wọn wá dáhùn jọ. Nígbà tó jókòó, tó kàn déédéé jókòó, bóyá Israel ló wá bá yín, ló lọ bá ọ̀gá yín, ló lọ bá ẹ̀tẹ́ gbé sórí oyè pé ah, ẹ̀yin lẹ lágbára, ó yá, ẹ jẹ́ ká wá lọ jà. Ǹjẹ́ kó tó torí ìbọn yẹn kọ́ ló yẹ kó ti pé gbogbo èèyàn pé ẹ wá o, ẹ jẹ́ ká deliberate, ká wo bá ṣe máa ṣe kínní? Irọ́, wọ́n ṣàyà gbangba, wọ́n ṣàyà kìnkìn pé yes, àwa la lágbára, àwa la ṣe ìgbàgà ìgbògo. Àwọn àti Israel bá parapọ̀, wọ́n bá lọ fèsì kínní gbìm. Ó wá dójú ẹ̀ tán báyìí, ẹ wá bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn, àwọn ẹni ẹlẹ́ni ẹlòmíì, bóyá ìlú mi, orí bẹ́ẹ̀dì wọn náà wà tán ń sùn jẹ́jẹ́, ẹ lọ jí wọn pépé ẹnì kan dìde pé ó yá, ogun yá. Àwọn yẹn níṣẹ́ gbádùn aláyìí sùn lọ́wọ́, wọ́n padà sórí bẹ́ẹ̀dì, wọn láwọn ò ti ọrùn bọ ọ̀ràn, because ìbẹ̀rẹ̀ ogun lèèyàn máa mọ̀, èèyàn kì í mọ ìparí ẹ̀. Pátápínrán ètò wa jọ mí ní ojújù báyìí, tó jọ mí lójújù ní ẹkún tari tó ti ń sun lẹ́nu ọjọ́ 3 yìí, ohun tún wà ní mò ń bọ̀ o, ẹ mú sùúrù o. Mo sọ gbogbo yín, ẹ máa wò pé obìnrin yìí, ẹ mọ̀ pé mímí lè rí kí n mójú kúrò nìyẹn ní issue tí mo ní. Ló bá tún lọ ta sí àwọn ṣe mọ àwọn tó ń jẹ́ NATO. Ẹ̀rín kan ń pa mí because the whole thing, tí bá ti rò báyìí, ẹ̀rín á pa mí. Lẹ́yìn tó ń pariwo pé àwọn ti ń win, àwọn ò nídìí anybody, wá bẹ̀rẹ̀ sí ní bá àwọn èèyàn jà, ó wá ń bínú, òǹdí kúkú online, gbogbo wá dẹ̀ ń rí ọ̀yìn ò dáa. Ẹ̀yin náà mú sùúrù kẹ́tù sáré gbọ́ ilé ẹ̀ kàn gbọ́ sí etí yín ni, because nígbà míì tí mo bá ń sọ gbogbo ẹ̀kún ní dáa. Ẹ sáré gbọ́ bí iná. Ẹ mú sùúrù o, ọ̀gá yín máa tó sọ̀rọ̀ o, ẹ mú sùúrù.
I'm disappointed in NATO that we spend trillions of dollars on NATO. Think of it, trillions over the years, many trillions of dollars. It's one of the reasons we have deficits and we help other countries. And when they don't help us, I mean, it's certainly something that we should think about.
Much
I don't need Congress for that decision, as you probably know. I can make that decision myself and work with some very smart people.
Gbéraga ẹ̀ náà ni.
And I'd always deal with Congress anyway, but I don't need Congress for that decision. But when you say rethink, I'm not. I have nothing currently in mind, but I will say that I'm not exactly thrilled when we help them with Ukraine. Look, Ukraine would have been over in one day if we didn't help. Frankly, Ukraine would have been over in the first day. They had the best equipment in the world. It was our equipment, given by Sleepy Joe Biden. No charge, no charge. Hundreds, hundreds of billions of dollars of the best equipment in the world, no charge. I will say that I'm not happy about it.
You are not happy. Ṣe rí bẹ́yẹn? It's not happy. Ẹ̀rí kó sad kí ó di president America kí inú ẹ̀ máa dùn. Ẹ rí pé kò nice rárá. Mo tiẹ̀ tún wá gbọ́ kinní kan, wọ́n ní olórí security yín ìyẹn kàn tiẹ̀ ti gbéwèé lẹ̀ báyìí pé ibi tí mo bá yín dé yìí nínú ọ̀rọ̀ ogun tẹ́ lọ torí bọ̀ yìí tó gẹ́ẹ́ o, bóun ò ṣe mọ́, pé tó bá yá yín, ẹni tẹ́ gbé sórí oyè ẹ pé ẹ bá sọ̀rọ̀ pé ogun tó lọ tí ọrùn ara ẹ̀ bọ̀ nítorí ọ̀rọ̀ Israel yìí, bóun ò ṣe mọ́. Wọ́n níyẹn náà ti resign. Ẹ rí kó lágbára díẹ̀, ẹ rí kó lágbára díẹ̀ kéèyàn máa fọ́ wípé we are winning, we don't need anybody. Àwọn tó bá fẹ́ wá, ó mú wọn bú láwọn tó tiẹ̀ tún fẹ́ ṣí ẹsẹ̀ díẹ̀, everybody kúkú wá fàṣẹyìn wọn mú jókòó. Ó wá bẹ̀rẹ̀ sí ní bínú wípé nǹkan tán ṣe fún ẹ̀ yóò jọ ẹ́ lójú pé wọ́n lè dà yín nù bẹ́yẹn. Ẹ̀yin Americans, ẹ jẹ́ pé níbi tọ́rọ̀ ti máa ń dùn kẹ́ ẹ tètè lọ bá sọ̀rọ̀, nítorí wípé ìgbéraga, mo máa ń sọ, mo tún tún sọ, òun ló máa ń ṣíwájú ìparun. Ìgbéraga yìí ti pọ̀ jù because ó fi òpè kò sí bóun ṣe jẹ́ pé without àwọn, gbogbo àwọn ìlú tó kù nílé ayé yìí, they are nothing. Ọ̀pọ̀ ìgbà ó máa ń da kéèyàn lè dialogue, kéèyàn lè jókòó, kéèyàn lè bá other countries sọ̀rọ̀ wípé báyìí báyìí báyìí, kí lẹ feel? Ǹjẹ́ ká take step yìí àbí ká má take ẹ̀? Nísìnyí Ó dá kò rí ìbọn, kò rí any other country tó máa support ẹ̀. Ó wá di nǹkan tó jẹ́ pé wọ́n á ń kanra wọ́n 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 online. Ah, ó ga o, ẹ pẹ̀lẹ́ o ní Amẹ́ríkà. Ẹ jọ̀ọ́ náà, ṣé ẹ rí nǹkan kan tẹ́ ẹ lè ṣe sọ́rọ̀ ẹ̀ náà ni? Torí kò yé mi. Mo kàn ń wo pé ẹ̀yin citizens America, ṣé kò sí nǹkan kan tẹ̀kan tí ẹ lè ṣe? Bóyá kẹ́ ẹ, ah, kí ni ìbá ní kẹ́ ẹ ṣe náà, kò tiẹ̀ yé mi. Ẹ jẹ́ ń lọ ronú sí i. Tèmi náà bá ti ronú sí i dáadáa, nǹkan tí mo rò pé ẹ lè ṣe lérí bí ọ̀rọ̀ ìṣe ń lọ báyìí, màá wá sọ fún yín.
Mo sọ fún yín wípé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́ la máa mú wá fún wa lórí àwọn ọ̀rọ̀ àti ìṣẹ̀lẹ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ káàkiri. Iná lẹ́yìn náà ti gbọ́ gẹ́gẹ́ bí arábìnrin Yétúndé Green bí ó ṣe gbé kalẹ̀, òun náà ni ẹ gbọ́ tá a mú wá fún yín yẹn. Ẹ wá jẹ́ ká wo èrò àti ìwòye àwọn èèyàn lórí àlàyé àtúpalẹ̀ eléyìí tí arábìnrin yìí eléyìí tó ṣe. Gẹ́gẹ́ bí Mr. Badmus Audit bí wọ́n ṣe fi ṣọwọ́, wọ́n ní President Donald Trump has approached IPOB and Sunday Igboho. They have promised to help him. Oníyẹ̀yẹ́. Túndé Káyọ̀dé Òjó, àwọn ní ask the stupid fool if he as a president helped anybody. All the fund meant for helping NATO and the other nations were stopped by him. So what does he expect? Basiru Jimoh, he supposed to have called for our local vigilante in Nigeria. I can't laugh o. Gẹ́gẹ́ bí Káyọ̀dé Lásìgùn bí wọ́n ṣe fi ṣọwọ́, àwọn ní God bless you, madam. You are the one that let us know what is going on because you are there. Kamaru Aderibigbe, àwọn ní this analysis is extremely funny. Gbọ́lágadé Hasan, wọ́n ní thanks you very much for your concern. God Almighty Allah will protect and bless you, inshallah. Love you, my sister. Okay. Muhammad Umar Farouk, àwọn ní the world is for peace, not for war. Jamiu Gbẹ̀ngà Alákọ̀wé, wọ́n ní he should call Àgbẹ̀kọ̀yà here in Nigeria, they will help him. Oníyẹ̀yẹ́ ni Donald Trump. Okay. Ibrahim Ahmed, àwọn ní Donald Trump should know that all the power belongs to God Almighty. Akib Abdulkareem, àwọn ní thank you, madam. God bless you ma for this analysis. Honourable Kazeem Bolanta, wọ́n ní he should call Biafra to help him. Adeyinka Lateef, àwọn ní you are very funny but you are saying the truth. More progress for Iran. Larry So, àwọn ní Nigeria will support America, our soldier gallant. Abdulkadri Masud, àwọn ní this woman, for the first time you make me laugh. Sikiru Akao, wọ́n ní I trust you for always knock the nail on the head. More blessing, inshallah. Okay. Tiamiyu Asamu Taofik Arowolo, wọ́n ní Àyànsọ́lá Isaac Funso, Oga detail please, what caused the close of the trade? Muhammad Mustapha, wọ́n ní very good. I like the analysis you have presented here. It opens a lot of things about the situation in the world. I like it very much. Gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn kan, òun náà lẹ́gbọ́ tí a mú wá fún yín yẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ṣọwọ́. Kí ni èrò tiyín? Kí ni ìwòye tiyín? Ìkan tó rápálá wọlé, Adéjọkẹ́ Òjó, wọ́n ní but Iran has no threat whatsoever Toward the UK and the rest of them as it has to Israel and America. So they have nothing to do with the ongoing war. It is okay if they don't want to join the war, but one thing is sure, the God of Israel has never lost a battle. Let people search through history. After all, the war is not here yet, which we really do not pray. War is not here yet, which we really do not pray. But if it is escalated to that, we will see who joins and who does not. I come in peace. Gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn èèyàn, òun náà lẹ gbọ́ tá a mú wá fún yín yẹn. Kí ni ìwòye tiyín? Kí ni èrò tiyín lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Wọ́n ní ilẹ̀ Amẹ́ríkà, wọ́n ní wọ́n ti ń pe àwọn orílẹ̀-èdè alágbára kọ̀ọ̀kan láti kún wọn lọ́wọ́ láti jọ kojú ilẹ̀ Iran, pàápàá jùlọ bí ilẹ̀ Iran bí wọ́n ṣe ní à tẹ́ ẹ bá lẹ́ tí ilẹ̀ Amẹ́ríkà bá lọ́wọ́ máa gbógun, àwa náà ní n tí a fi lè jà, tí a fi lè mọ̀ wípé, tí a fi lè jẹ́ kí ilẹ̀ Amẹ́ríkà mọ̀ wípé àwa náà ní nǹkan. Wọ́n bá ti ojú òpó Strait of Hormuz níbi tí epo ń gbà kọjá. Ẹ̀yin èèyàn wa, kí ni ìwòye àti èrò tiyín lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ẹ jẹ́ ká mọ̀, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa lágbára dẹ́dàá. Ẹ ṣé tẹ́ ń bá ní pín, ẹ ṣé tí ẹ̀ ń bá ní fẹ́ràn àwọn ètò tí à ń mú wá lórí ìkànnì yìí. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, iná ò ní tán owó yín o. Ẹ̀ ní mòṣì, ẹ̀ ní mọ̀yà lágbára dẹ́dàá. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.